Olúwa lọ́rùn àwọn ọmọ ogun. Iná dà.
Ṣàngó!
Iná dà.
Ṣàngó!
O ṣe ń sá, o fẹ́ máa sá díẹ̀ díẹ̀ Fẹ́ máa sá, o fẹ́ sá.
Bí òòṣà. Èmi àṣà.
O fẹ́ sá.
Èmi àṣà fún ẹ. Èmi àṣà fún ẹ. Ṣàngó! Hallelujah.
Hallelujah.
Agoro bọ̀ báyìí.
Ó di ilé àgòrò.
Àgòrò ilé àgòrò. Àgòrò. Àgòrò ilé àgòrò. Àgòrò. Àgòrò ilé àgòrò.
Jọjọ rẹ olórin àgòrò àbí olórin kùkùté, ṣó rí wọn rí?
Ìgbà tó ti lo ara àwọn.
Wọ́n ní pé kágòrò ké kí Kí lọ́ǹgì yàgò, èmi gan rẹ́ mi rí.
Èmi ló ń bá wí náà, ṣé mi lè kí àbá wọn?
And you just call that, what impression are you giving to people?
Mi mọ̀ wọ́n bá wọn mọ̀ mí.
Máa gbé gbàjú fún yẹn. Máa gbé gbàjú fẹ́ni bá dàgbà jù nù yín o.
That's our prophet.
Ẹni bá jẹ́ dà yín máa gbàgbà tí lọ́wọ́ mi o.
Kí ló ń pè yẹn, my friend?
Mo wọ bí ẹ jẹ́ ń sọ tí mo fẹ́ sọ. Wèrè ìbẹ̀rẹ̀ pẹ̀lú ó dìlé àgòrò.
Mi ìmọ̀ ibi tó ń lọ, agoro wo ló fẹ́ lọ? Ó fẹ́ lọ jẹun bí olójú kòkòrò, olóúnjẹ ẹ̀ràn.
Òrèbékù mọ̀. Orí ẹ burú. Kò ní dá fẹ́, kò ní dá bàbá ẹ̀.
Tí kò pé.
Bàbá ẹ̀ wà tó sì sáà má sọ bẹ́ẹ̀.
Tí kò pé.
Bàbá ẹ̀ ní sùúrù jẹjẹjẹ.
Tí kò pé.
Jẹ́ bẹ́ẹ̀ bá wọn wí àbí kò.
Tí kò pé.
Ṣé ọ̀rọ̀ òṣì lẹ fẹ́ máa sọ sólóore yín? Ṣé kó lóore yín sá fún yín? Ṣé kó lóore sá fún yín?
Ẹ máa lọ, ẹ máa lọ jàre.
Olóore báwo?
Ẹ kó lóore padà tí wàá mọ̀ pé ẹ fẹ́ olóore inú ayé.
Olóore àwa.
Mi ṣe mọ̀yìn mọ́ wèrè. Mo mọ̀ pé wèrè yín grade A ni. So kò bà mí lẹ́rù, kò lè jọ mí lójú.
Inú ìsìnlẹ̀ wọ̀ wá sá. Ẹni báwọn ìjọ ló wà tí wọ́n ń gbọ́ yín. Inú ìsìn ẹ̀jẹ̀ tó gba ibi pẹpẹ wọlé, ẹ̀yìn yẹn ló yẹ kẹ́ gbà wọlé.
Ó tó dùn nínú ẹ fi rò pé ṣe sí lẹ́nìí. Ta ló mú wá fún yín?
Ọlọ́run lọ́rùn ìpè tó pè mí ló mú wá.
Ọlọ́run wo?
Ọlọ́run tó pè, Ọlọ́run ìpè bàbá yín, ẹ sọ̀rọ̀ náà. Ọlọ́run ìpè bàbá wa. Bàbá yín èwo? Bàbá yín èwo?
Ṣọlá ìbẹ̀rẹ̀ gbọ́ o.
Hey, that word is too much.
Gbọ́ o. Onírun sípè. Ṣé Ọlọ́run ló sọ̀kalẹ̀ wà ló bá yín kan àpótí ọrẹ?
Láti sọ pé ó lálẹ́ wọ́n lálẹ́ wọ́n
Bóyá nǹkan tó ń sọ nípa ẹ̀ nìyẹn. Jẹ́ ń bíbó lẹ̀ ń lọ, kí lẹ̀ ń náwó sí. Ẹ̀wọ̀n tí ẹ lọ oyè inú orúkọ Jésù múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn.
Bí mo ṣe ń sọ, tẹ́ ẹ̀ jẹ́ sọ̀rọ̀, tẹ́ ẹ̀ gbà bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí yẹn, orí yín ò pé. Ẹni tó dùn yín lọ bí orí ẹ̀ ò pé.
Ṣé aṣòdì sí Kristi lẹ́nu ni? Ṣé aṣòdì sí Kristi nìyí ni?
Ọyọ Antichrist.
Àpótí!
Calm down now.
Àpótí! Àti àgòrò. Ah, ta ló bí ẹ? Ta ló jọ?
You guys are almost the same thing.
Àpótí! Àti kírọ̀sì. Èmi ni mo bá ayé gbé wá bí.
That one na lie. I no go hear that one.
Mo ti wá síjọ ìrí, mo dẹ̀ ti rí àpótí ìrí dáadáa àti kírọ̀sì. Mo wá wà ládùúgbò. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀bùn tọ́lọ́run folúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi like mọ́tò. Mo ti rin àgbáyé já. Mo bí mo yẹ wà.
Ó la
Ẹ má stop ẹ, ẹ má stop ẹ.
Ẹ máa ń process.
Ẹ má stop ẹ, ẹ má stop ẹ.
Tó parí ẹ̀ sí dáa, àdúrà ló gbà fún mi. Ó ní màá làjà yé já, máa dé bí ọba àwọn Hug me, hug me, hug me.
Pẹ̀lú ẹsẹ̀ yìí. Pẹ̀lú ẹsẹ̀ yìí.
Tí máa fi sọ̀rọ̀ tán, tó o bá tún interrupt mi pẹ̀lú orin, máa bá yí ẹ̀jẹ̀ ni o. Gbọ́gbọ́.
That's it. Àwọn ọmọ ẹ tó wọlé.
Àpótí ẹ̀rí àti kírọ́ọ̀sì, èmi ni mo bá yín wá. Kí ló wá dùn yín inú tí mo wọlé? Sápẹrẹ ò yẹ kó fún yín pé èmi ni mo bá yín rí.
Ẹ sọ báyìí sọ pé kò tí ì lálẹ́ wọ.
Excuse me, sir. Excuse me. Calm down, calm down, calm down. Me will talk to am. Sorry, sir. Sorry, sir. Since when you dey talk, I just dey look you. I no fit talk because daddy dey talk. Daddy, as you see this thing today, daddy come, we tell am. Daddy say, na Oluwa say make ilẹ̀ open, na him dey bring the àpótí come.
Ilẹ̀ wo?
This ilẹ̀ na.
Nígbà tẹ wá wò ṣe bẹ́ẹ̀ rí sáì kó la. Guess what? Mo kàn rò pé ó dùn àmọ́ bó ṣe débi.
Aṣọ ìgbà mi kan wọlé.
Ó mà ṣe o. Mo ti mọ irú yín, mo ti mọ irú yín. Ara àṣòro tá à ń fèsì lọ́wọ́ ni nínú ìjọ káàkiri. Ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ̀ ní farabalẹ̀ kan lọ́rùn lò yín, ẹ̀ máa wá irọ́ lọ́tún lọ́sì torí ẹ̀ ti mọ̀ pé òun náà làwọn míì tó ponú fẹ́ gbọ́, ẹ̀ wá wá irọ́ sí i. Nítorí pé ẹ ti wo òyànsàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó bọ́ sí yín lọ́wọ́, wọ́n á ti wá sọ yín di miraculous person, wọ́n á ti wá sọ yín di miracle man. Ẹ̀ wá máa wá irọ́ oríṣiríṣi, ẹ̀ máa gbé kalẹ̀ káwọn ọmọ tẹ́ ẹ kó jọ àbáwọn èèyàn tẹ́ ẹ kó jọ kán lè máa respect yín. Jọ, ilẹ̀ wo ló lálẹ́ wò tí àpótí fi jáde?
Daddy, answer am now.
Ẹ dá wọn lóhùn.
Èmi ni mo gbé wá síbí, àpótí àtẹlé, èmi mo gbé wá. So wíwá tí mo dẹ̀ wá yìí.
Ṣé bọ́ ẹgbánú lẹ̀ jáde wá ni?
Mo gbanú ayé jáde wá ni. Ògbọ́n tí mo ní mò ń ra àgbáyé já káàkiri. Wíwá tí mo wá, mo wá láti wá gbowó ni o, torí mi lè ṣe yín lóore tó tó yìí kí n má dẹ̀ gbowó òní mo ṣe wá bí.